10.
Tí n bá ṣe léyìí, owó mi ni màá tó mú fi ṣe mí, kò kí n ṣe owó eléyìí màá fi ṣe owó eléyìí. Orí orò.
Veteran Yoruba actress Mama Ereko has spoken out about the circumstances that led to her separation from her husband, revealing how he openly brought his girlfriends into their home. In an interview on the official YouTube channel of Top 2 Donis TV, she recounted how her husband would invite one of his lovers over and engage in an affair, showing no regard for her presence in the house. One of the most shocking revelations was his blatant disregard for their marriage. She explained that he repeatedly brought his mistress into their home, acting as if her feelings and dignity were insignificant. His actions not only humiliated her but also left her feeling powerless in a situation beyond her control. Beyond bringing his mistress home, he deliberately created opportunities for their encounters. On multiple occasions, he would send her on errands, knowing that his lover was coming over. This pattern of deceit and manipulation deepened her isolation, leaving her without support or a way to fight back. Even when she was home, her husband made no effort to hide his infidelity. He engaged in affairs within the same house they shared, making it painfully clear that he had no intention of changing his ways. Witnessing such betrayal left her emotionally wounded and helpless. Despite her pain and anger, she found herself unable to challenge him. Fear kept her silent, as she lacked the power to confront him about his actions. The dynamics of their relationship made it clear that she had little control over what happened within her own home.
Ojú ti rí tó o.
Ah, ojú rí tó tó bá jẹ́ yẹn.
Ṣe lè ṣí ẹyọ kan àbí méjì nínú àwọn experience tójú yín ti rí, sódà torí àwọn ọmọ tó wà láyé ìtànsìn kódà kò ṣeé fẹnu sọ ni, bóyá táwọn náà bá tún gbọ́ díẹ̀díẹ̀, wọ́n á tún lè mọ nǹkan tó máa ṣe.
Ojú rí ìdíṣẹ́ yìí, ojú rí ní ọkọ. Bíi kí ọkọ wa rí ẹni, bóyá ẹni tó ń ní o, bóyá ẹni tó ti wà o, kó kàn wáṣẹ́ kan rán ẹ lọ.
Wọ́n á rán yín iṣẹ́.
Ẹ bá máa dé, ẹ bá obìnrin yẹn lé. Ẹ wo, àmọ́ mo dúpẹ́. Ìkan wà nínú àwọn tọkọ mi ń gbé kiri aláfojúdi àtúwàsúnlé wa.
Ah, asunlé yín kẹ̀? Ah, kò ní bẹ̀rù lóòótọ́.
Inú ẹ máa bí mi, àmọ́ wọn bí mi dà. Kọ́ mi ò ní bọ́tí gbogbo wọn ti run lé báyìí. Àtọkọ àtàwọn. Nídìí iṣẹ́ wa yìí dẹ̀ rí, ojú rí tó, a máa dúpẹ́, àpàdà dúpẹ́ náà ni.
Bẹ́ẹ̀ni.
N táwọn tó ń bá wa tajà wa fojú wa ń rí. Mo ṣe fíìmù 10 láì rówó ẹ̀.
Fíìmù 10.
Tí n bá ṣe léyìí, owó mi ni màá tó mú fi ṣe mí, kò kí n ṣe owó eléyìí màá fi ṣe owó eléyìí. Orí orò òdílé lèyí ni mo ti ń rówó fíìmù ṣe fíìmù. Ọpẹ́lọpẹ́ Abdulrasaq Corporate Picture. Nǹkan ẹ̀ ò ní bàjẹ́.
Àmín, àmín.
Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní tajà fún un ni mò ń rówó fíìmù fi ya fíìmù. Gbà yẹn ni mo bọ́.
Ẹ́.
Ó wá kì mí lọ pé tí n bá ti mọ̀ pé mi ní kọjá ààyè o, ní mi ní kọjá ẹ̀. Èmi náà, Ọlọ́run wá fún mi ṣe àwọn sítórì tí mò ń ṣe fún un.
Òun gan máa ń sọ, a ní tí fíìmù Ìyèrè kó bá fẹ́ jáde, òun máa ń sùn, máa ń hanrun ni, ọkàn ẹ̀ máa ń balẹ̀. Torútorú náà máa fi pè mí, àwọn tó bá wù. Bí mo ṣe yí dání.
I try. Àwọn story tẹ máa ń kọ yẹn, ṣé wọ́n bá yín kọ ni àbẹ́yìn lẹ máa ń rò?
Nísìnyí wọ́n bá mi kọ́ ni, mi ì lè rorí fún scene kan mọ́. Orí máa ma fọ́ mi, ọpọlọ ò nágbára púpọ̀ mọ́.
Ẹ ti try.
Àmọ́ tẹ́lẹ̀, ọmọ mi, mo ní ọmọ kan làjọ ń kọ́. Bá ti rí báyìí tí mo fún akọ afẹnusọ.
Ẹ bọ̀ tí mọ́mì, láti ìgbà tí àwọn bàbá ti papòdà títí dìsìn, ẹ tí ẹ ronú fúnjọ́ kan pé, ah, tí ẹ jẹ́ kí n wéyàn kan tí máa fẹni kúnra, tá a jọ máa ṣe wọléwọ̀de? Kò dín dandan kéèyàn bímọ fúnra èèyàn. Ṣé ẹ mọ̀ pé ńgbà míì èèyàn máa ní láti nọra téèyàn bá lọ ṣiṣẹ́? Ẹ mọ̀ pé ńgbà míì àwọn àgbàlagbà máa ń like kán máa fara nùyàn bí ológbò, téèyàn máa tó máa báyàn wọ́ra, tó máa báyàn wọ ẹsẹ̀. Ẹ fi pé ẹ nídìí èèyàn kankan?
Tí n bá ní ìdí ẹ ní ẹ ní máa jí mi wò tẹ́ ń jí mi wò. Àwọn ẹ mọ̀ pé kí nìyẹn náà ó máa ń sọ̀yàn darúgbó èkú. Àkókò tó bá yẹ kó ṣíwọ́ ṣíwọ́. Èmi máa ti dọkùnrin.
Ẹ
Mi ò tẹ́ lè sọ pé báyìí ni kíní ìgbádùn ẹ̀yàn tẹ̀ ṣe rí mọ́. Kò yé mi mọ́. So
Ẹ try o.
N tẹ́ rí ń pẹ́ mọ́.
Ẹ bọ̀ kó tó dé stage yìí, ó máa láwọn oògùn tẹ́ máa lò nìyẹn, àbí báwo lẹ ṣe máa ra dúró, mọ́mì? Kínní ẹran ara ni.
Yo, ọkàn ni. Ṣé àwọn ọmọlẹ́mọ tẹ̀ yìí ṣe wàhálà ẹ̀kìtà? Ó ti lọ látàárọ̀. Ọjà ìyàdé báyìí, wọ́n ní wàá bí lọ sùn sí. Ọmọ mi kan wà, third born mi, ó yọ onísọnù tó jẹ́ pé ẹ sọ pé kí ni tọ́ba ní kó gba nǹkan wá nílé ìwé, òun ló kọ́kọ́ ń san tiẹ̀. Àmọ́ kò ní ṣíṣe bẹ́ẹ̀ nílé, ìta gbangba ló ń lọ jókòó láàárọ̀. Táwọn ọmọléèwé bá wọ́ lọ wọ́ lọ wọ́ lọ, "Hakeem, wọ́ lọ, ó lọ school ni?" A ní à wọ́n ní kó mú wé kíní kan wá, mọ́mí ò tẹ̀tí fò.